Ẹ olówó àtàbẹ̀ tó ti kú, kí la fẹ́ ṣe báyìí?
Ọ̀túnba, kí la fẹ́ ṣe báyìí?
Kò yé mi o.
Kí la fẹ́ sọ fún àwọn ọlọ́pàá?
Kò yé mi. Kí la fẹ́ sọ fún wọn? Kí la fẹ́ sọ fún aládùúgbò fúnra wọn pé ṣe kọ́ la lò ó? Kó tó máa sọ nìyẹn. Wàá ní àbí ebi ò mọ̀ ọ́ta fẹ́ sọ báyìí. Ó ti sú mi. Ọmọ wa rẹ̀ ló ti yé. Olówó àtà tó kú síbẹ̀ yẹn, kí la fẹ́ sọ báyìí? Kí la fẹ́ sọ? Kí la fẹ́ ṣe báyìí?
Daddy, Mommy, maybe we should take him to his family.
His family? Àmọ́ ẹ tó ṣù.
Àbí bóyá ká lọ sọnù.
Eh? No, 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 no. Suggestion yóò da àárọ̀ òun nìyẹn. Ẹ tó help wa ká lọ sọ́nù.
Ṣé máa wá fi sínú ilé ni?
A ṣáà máa wá nǹkan tó máa ṣe kú ṣe tó sọ ẹ yóò dà, yóò dà, yóò dà, yóò dà. Oh, no, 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 no.
Ó ṣe wà nílé yìí ò dáa.